Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ní àwọn ìyá, especially àwọn ìyá tí wọ́n máa ń lo bleaching cream fún àwọn ọmọ wọn tó kéré. Torí pé ẹ̀yin ń lo bleaching cream, ìyẹn ò sọ pé kẹ́ ẹ máa bleach fún àwọn ọmọ yín. Ẹ ti gbàgbé gbogbo complications tó wà lára bleaching, because a lot of people ní wọ́n máa máa bleach títí títí tí ara wọn máa bàjẹ́, but wọn ò ní lè fi sílẹ̀. Àwọn míì wọ́n á tiẹ̀ tún lọ soak ara wọn sínú chemical, wọ́n á máa fi ọ̀bẹ họ ara bẹ́ẹ̀ pé èèyàn ń bó ṣáàkì, but that's you. Ẹlòmíì, wọ́n ti bleach títí tí ara ti degbò, wọ́n ti ní skin cancer, but wọ́n làwọn ò lè fi bleaching sílẹ̀, but that's you. But kò yẹ ká máa lo bleaching cream fún àwọn ọmọ wa tó yẹ kí wọ́n sì kéré. Tó bá dàgbà, tó bá decide pé àwọn fẹ́ bleach, let them do so, but ẹ má lo bleaching cream fún àwọn ọmọ yín. Ẹ má bà ara àwọn ọmọ yín jẹ́. Ọmọ mi báyìí tí lè fọwọ́ kàn, skin ẹ̀ máa tú pẹ̀ ni, wọ́n á ṣubú ní playground, especially àwọn ọmọ tó sì kéré tó ń sáré kiri, ara wọn á bó, wọn ní kò ní tètè jiná. Why tí à ń damage skin àwọn ọmọ wa tó yẹ pé ó kì í ṣe pé wọ́n ní ọ̀rọ̀ láti sọ pé, "Mom, don't do it"? Àwọn ọmọ mi, wọn ò mọ̀ yàtọ̀. It's an abuse. Stop abusing your kids. Ẹ má bora fún àwọn ọmọdé yìí mọ́, ẹ má bà àwọ̀ wọn jẹ́. Even though some people are addicted, and there is a lot of addiction. Some people are addicted to sex, some people are addicted to drugs, to smoking, to drinking, but some people are addicted to bleaching. Wọn ò lè fi bleaching sílẹ̀. Mo rántí host kan ní Ìbàdàn tó máa ń help a lot of people. Bí lady yẹn ṣe sáré lọ bá nìyẹn, ọmọ òun ní the surgery, ó lóun á help ẹ̀. Ó ní, "But look at you, you are bleaching your skin, ó dẹ̀ ń rówó bleach, but ó ò rówó san surgery ọmọ ẹ̀." Ẹ̀ kó ló ń kúnlẹ̀ pẹ́, "Ẹ má bínú sà, ẹ má bínú sà, ó ṣe àwọn Ghana ẹ̀ lòun ló yẹn ní yes, òun ló ṣe àwọn Ghana lọ́la ń sìn. You come back and be asking òun fún owó cancer treatment fún skin. Ó bá dákẹ́. Ẹlòmíì, owó tó ti fi bleach ní ayé yìí, ó tó ṣe business, ó tó kó ọrọ̀ jọ. Ẹlòmíì kò ní jẹun sínú, but bleaching ni priority ẹ̀, because a lot of those people, they don't have self-esteem. Ẹlòmíì ló máa rí wọn ní àwọn actresses and actors ní Nàìjíríà, beautiful people, wọ́n ń dán ní bí ebony. Bó ṣe máa bẹ̀rẹ̀ bleaching nìyẹn, gbogbo wọn á ti yọ pẹ́pẹ́yẹ ní ẹ̀gbẹ́ ojú. Ẹlòmíì á tẹ̀ tún máa bleach, wọn ò ní mọ̀ pé wọ́n ń tún ara ṣe, wọn ò lè lo deodorant. And àwọn ọkùnrin míì, tí èèyàn bá ń bleach, ẹ lè serve oúnjẹ fún wọn. Ẹlòmíì, àwọn òpó ọkọ wọn ń jẹun, báwo ló ṣe máa jẹun ẹ gbàtọ́wọ́ ẹ dàbí bọ̀ọ̀lì? But wàhálà tí yín tiẹ̀ nìyẹn. But ẹ má bleach fún àwọn kéékèèké, because a lot of things ló ń ṣẹlẹ̀ ń sìn lórí TikTok. Àwọn ọmọ ẹlòmíì tí wọ́n introduce àwọn ọmọ kéékèèké, bíi ọmọ kan tó ń lù lórí TikTok. Ọmọ yẹn, tẹ bá rí ìgúnpẹ̀ lẹ́ máa mọ̀ pé ọmọ dúdú ni. Ìyá ẹ̀ ń bleach fún ni. Why are you bleaching for all these kids for? If you don't have self-esteem, ẹ má fi ràn àwọn ọmọ yín, because wọn lè decide. But tó pọ̀ ọmọ tó lè sọ̀rọ̀ ni, wọ́n á sọ fún yín pé kẹ́ má bleach wọn, because àwọn kan náà wà nígbà kan, àṣé gbogbo wọn bleach fún àwọn ọmọ wọn ni. Èèyàn kan ló pe àkíyèsí mi sí pé, ah, ó dẹ̀ ń pa àwọn people yìí ni. Mo ní mo sẹ́ẹ̀dì onítàn, mo nínú gbá tí mo máa béèrè, àwọn ò bleach fún ọ, but cream tó bá kù lọ́wọ́ òun máa fi ń pa lára. Mo ní, ha, ó kàn ń bà skin ọmọdé yìí jẹ́ ni. And she stopped. Why are you bleaching for àwọn ọmọ kéékèèké, ọmọ ọdún 3, ọmọ ọdún 4, ọmọ ọdún 5, ọmọ ọdún 6, ọmọ ọdún 10? They are not 18 years old to decide for them. Ṣe má bleach fún, ẹ má bà ayé àwọn ọmọdé yìí jẹ́. Ẹ má fi skin chemical, ẹ má fi bà ayé àwọn ọmọdé yìí jẹ́. Ẹ fi wọ́n sílẹ̀. Tó bá dẹ̀ bá dàgbà, tó bá ní àwọn fẹ́ bleach, it's left for them, because you don't have self-esteem. And some people believe pé tí wọ́n bá pupa is beautiful. No, I know a lot of people tó yẹ pé they are black and beautiful, bí ebony ni wọ́n, tó yẹ pé tí n bá comment on their Facebook pictures, máa ní, "Ah, ebony ni wọ́n." Ọkọ mi pàápàá ti rí kan rí tó ní, "Àyọ̀mí, that lady is beautiful." Mo ní, "I know she's beautiful," tí mo dẹ̀ fi ṣe yẹ̀yẹ́ ńjọ́ yẹn. Some people are black and beautiful. Ẹ ká wà proud of skin colour wa. Kì í ṣe pé àwa yìí náà lo cream rí. Mo ti lo cream rí, but kò sí nǹkan kan nídìí ẹ̀, because tó bá yá, ara máa kọ́, bleaching pàápàá kò ní lè ṣiṣẹ́ mọ́. So stop bleaching for your kids. It's an abuse o, it's an abuse. So ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Kọ́lọ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o, àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.